Kó bẹ̀rẹ̀ sí ní study and get ready to take up the case. If you fail, you get fired.
How many times have I warned you against coming to my office uninvited?
I have been calling your line. You have not been taking it.
Kí ló yẹ kí ọpọlọ tiẹ̀ sọ fún ẹ?
When you're busy in daytime frolicking with girls young enough to be your daughter.
Òkú ọdún mẹ́rin ò ṣàjòjì sí sáré.
Kí ni kíyàwó ilé wọn wá ṣe ńgbà tí wọ́n wá ń ṣe báyìí?
Sórí pé o kì í ṣe gentleman rárá. Ṣé tèmi bá lose case inú tí ẹ̀ dẹ̀ máa dùn àbí?
Èmi ló yẹ kí n lose case. Kò yẹ kí a máa gba ẹjọ́ yìí bí ẹni tí ó ń gbàgbà ọtí.
Defense counsel, you may proceed.
Really?
Highly confidential. Trust me.
See, it took me years of hard work to build this reputation. So you better be ready and stop attaching unnecessary emotions to your job.
Defense counsel, I have given you enough time to walk through this case. You are guilty of attempted murder. You are hereby sentenced.
Tó mọ̀ pé mò ń try. She's not helping matters. Kó bá mi sọ̀rọ̀.
Then try harder. Try harder. Gold medals are not made from real gold. They are made from sweat, determination, and hard to find alloy.
Sorry, young lady. She said she does not want to see you.
Why would she say she does not want to see me?
Olóhùn ò fẹ́ rẹ́ni kankan.
But
Good day.
Friendship takes years of understanding, care, and respect.